Ìbàdàn, Ìdó local government, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ńbẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ alukoro ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́. Nítorí jẹ́ kí n tètè wá ta báyìí ni pé kẹ́ ẹ má bàa fi gárúbà lẹ̀ ni o, kẹ́ ẹ má bàa fi gárúbà lẹ̀ ni o. Gárúbà ní Fúlàní tó sá àwọn èèyàn ládàá ẹ níbo ló ṣe jẹ́, bó ṣe jẹ́ gan rèé. Àwọn Yorùbá wà nínú oko, wọ́n ń ṣiṣẹ́ lọ, wọ́n ń gbin àgbàdo nídòó, wọ́n ń gbin àgbàdo. Ibi tí wọ́n ti ń gbin àgbàdo, Fúlàní da màálù dé. Fúlàní dẹ̀ ń fi ẹsẹ̀ wú àgbàdo tí wọ́n gbìn. Màálù fẹsẹ̀ wú àgbàdo tí wọ́n gbìn. Èyí tí wọ́n bá lè ṣàjẹ́ ń bẹ̀, wọ́n ń ṣàjẹ́. Àwọn yẹn lé wọn, àwọn yẹn ń sọ fún Fúlàní pé à sóòrí pàṣẹ ń bí ní kí ló tó da màálù ẹ̀ wọ́ bí? Fúlàní ní ilẹ̀ bàbá àwọn lòún wà nídòó. Bóyá ẹ̀mọ́ ibi tí wọ́n pè ń dò lẹ́gbẹ̀ẹ́ Ológun Ẹrú, lẹ́gbẹ̀ẹ́ Ẹlẹ́yẹlé, lẹ́gbẹ̀ẹ́ Ṣàngó ńbàdàn, tí ó jìnnà sí UI, táàfin máa lọ Ọjọ́, àbí ká máa lọ Wórodù, àbí ká máa lọ Dùgbẹ̀, àbí ká máa lọ Mọ́kọ́lá. Fúlàní ní ilẹ̀ bàbá àwọn lòún wà ní ilẹ̀ bàbá rẹ̀. Ìkan nínú àwọn àgbẹ̀ méjì tó wà lóko sì súnmọ́ Fúlàní yẹn láti sọ fún pé lé màlúù ẹ̀ padà, ṣùgbọ́n Fúlàní fàdáyọ, ó sì ń sá ẹni tó tẹ̀lé yẹn. Ẹnì kejì náà ó wá rí i pé wọ́n fẹ́ sá ìkejì wọn pa, ó dìde, ó sáré tẹ̀lé wọn láti gbà kejì ẹ̀ lẹ̀. Wọ́n yíjú sí i, wọ́n sì ń sá òun náà ládàá, ṣùgbọ́n wọ́n fẹ́ bẹ́ yẹn lórí ni, ó wá fọwọ́ gbà báyìí. Ẹ mọ̀ pé ẹni tí èèyàn méjì bá ń jà, tẹ́ bá ti rí i pé wọ́n gé lọ́rùn ọwọ́ báyìí àbí wọ́n gé ń bí, ẹ ti mọ̀ pé ibi tó ti ń, tàbí wọ́n gé ń bí, ibi tó ti ń defend kán má gé òun lórí ni ló ti náwó báyìí tán ti gé. Gbogbo ẹ̀ lẹ́ máa rí. Ṣùgbọ́n ẹ gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu arákùnrin tí wọ́n sá yẹn, ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Àwọn tó lè màlúù tó ìjọ Wednesday. A ti wá dóko ní àárọ̀ Wednesday bóyá bíi tó 8 ṣá. A bá Fúlàní yẹn nínú oko tá à ń gbìn.
Torí tàárọ̀.
Bẹ́ẹ̀ a bá nínú oko tá à ń gbìn lọ́wọ́, wa sọ fún pé a ti gbin oko yìí, kó ẹranko ń bẹ́ẹ̀. Ọba ní ṣé àwa ṣé bàbá wa ló nílẹ̀ ní ipe sí òun ẹran tòun kò ní jẹun. Àṣà ní ìkejì sáà lọ bá bó ti bẹ ní àdálẹ́sẹ̀ nù. Ariwo rẹ̀ tí mo wá gbọ́ pé ó ti sọ́wọ́n ládàá o, ọ wá họ, àwa tẹ̀lé. Bí mo ti tẹ̀lé tí mo ṣubú báyìí, ọkàn pàjùdà sí mi náà ní bẹ́ mi mọ́lẹ̀.
Ṣé níbi tí wọ́n ti dẹ ẹran rí yẹn tí a ti rẹ́jẹ̀ tó pọ̀ yẹn, wọ́n lọ ti ṣubú tán ti bẹ́ mọ́lẹ̀ àbí? Ó fẹ́ bẹ́ ẹ lórí ni àbí?
Wọ́n fẹ́ bẹ́ mi lórí.
Ló wá fọwọ́ bà. Ọwọ́ yẹn rèé. Ibẹ̀ tí forward picture. Ibi tó wọ́pọ̀ tó kùn gan yẹn. Yeah, so.
Ó fẹ́ bẹ́ lórí, ó wá fọwọ́ gbà á. Fúlàní ní ṣé kò rí pé ilẹ̀ bàbá Fúlàní ń bí Yorùbá pé sílẹ̀ bàbá rẹ̀. Ọ̀rọ̀ burúkú òun ẹ̀rín. Ó ti pẹ́ tí Fúlàní ti ń bá wa gbé nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn apá àbìkan ní Ìbàràpá àti àwọn apá àbìkan ní Òkè Ògùn. Ó jẹ́ ibi tí ó jẹ́ pé kódà báwọn tí olóṣèlú bá fẹ́ dìbò, wọ́n ti mọ̀ pé Fúlàní ló wà níbẹ̀ táwọn ń lọ bá. Kódà wọn a máa ní Fúlàní coordinator. Nígbà ayé bàbá wa Òjòlówó tí wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí Hajj, bíi tí mi ò bá ní exaggerate, over 70% àwọn alálàájì tí wọ́n bá bàbá wa Òjòlówó lọ, Fúlàní ni wọ́n. Àwọn Fúlàní yìí jẹ́ alábàáṣepọ̀ wa tá a jọ máa ń sọ̀rọ̀ dáadáa, tá a jọ máa ń ṣe, tí a rò wípé èsúró lè pàdídà ó sì mọ́ lé ajá. Ṣùgbọ́n èsúró ti pàdídà, ó ń lé ajá o. Èsúró ti pàdídà, ó ń lé ajá. Ọ̀rọ̀ àwọn Fúlàní ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Yorùbá, ó ti wá yẹ ká wá nǹkan ṣe sí báyìí. Ṣùgbọ́n kí ló jẹ́ kí n sáré tètè sáré wá? Kí ló jẹ́ n tètè sáré wá ni pé mo gbọ́ pé àwọn ọlọ́pàá wọ́n ti mú, ẹ jẹ́ n wò bóyá mo lè rí bẹ́ẹ̀ yẹn, torí pé kò ní dáa kí nǹkan fẹ́nu sọ fún yín.
Àwọn òṣìṣẹ́ Oríyọmí Hamzat ní ìjọba ìbílẹ̀ Ìdó, ẹgbẹ́ wa ṣe mọ̀ pé káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ 33 tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ lóríyọmí Hamzat ti wà represented, fully represented. Àwọn Oríyọmí Hamzat farm tó wà ní Ìdó, wọ́n ṣiṣẹ́ takuntakun. Àwọn Operation Burst tó wà ní Ìdó, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you so much. God bless you, God bless you, God bless you. Àti ẹni tó jẹ́ Yorùbá nínú àwọn Operation Burst àti ẹni tí ò jẹ́ Yorùbá nínú àwọn Operation Burst tán wà ní Ìdó, wọ́n ṣiṣẹ́ takuntakun, wọ́n ṣiṣẹ́ takuntakun. Iṣẹ́ takuntakun tí wọ́n ṣe ni pé àwọn Operation Burst yẹn, àwọn ni wọ́n kàn sí àwọn Oríyọmí Hamzat farm, tí àwọn Oríyọmí Hamzat farm náà sì kàn sí wọn. I got the information here in China and I gave them go ahead. Ẹ follow matter yẹn. Immediately ni mo pe PRO àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́. Ìyẹn dáadáa ni, a sì máa ṣiṣẹ́ dáadáa. Mo pè é, mo dẹ̀ jẹ́ kó yé wọn pé nǹkan báyìí ṣẹlẹ̀ o, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀ o, nǹkan tí mo sì ń gbọ́ nìyí o, ẹ dákun o, ẹ tètè bá wá nǹkan ṣe sí o. PRO àwọn ọlọ́pàá ó gbègbèsẹ̀ lójú ẹsẹ̀. Ọ̀rọ̀ kan tí ò tí ì fẹ́ yéra wọn tó fẹ́ dàrú tẹ́lẹ̀, mo rò pé nígbà tí PRO àwọn ọlọ́pàá gbègbèsẹ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ìdó, wọ́n fààyè gba àwọn ọmọ Oríyọmí Hamzat láti jọ ṣiṣẹ́ papọ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àròyé àti ìgbìyànjú PPRO, wọ́n padà lọ sí inú oko tí wọ́n ti sá àwọn ọmọkùnrin náà ládàá. Wọ́n sì ń rí ipọ́n ìnísọ́jú bá ń lọ, ipọ́n ipọ́n wọ́n ń rí nílẹ̀ẹ́lẹ̀, ẹ̀jẹ̀. Ẹ jẹ́ kí n fi hàn yín. Ẹ̀jẹ̀ tí wọ́n rí nílẹ̀ẹ́lẹ̀ kì í ṣẹ̀jẹ̀ màálù, bẹ́ẹ̀ ni kì í ṣe ẹ̀jẹ̀ ẹranko, ó jẹ́ ti èèyàn. Ẹ̀hẹ́n. Lára tí wọ́n rí nìyí nígbà tí wọ́n lọ sí orí oko níbi tó ọmọkùnrin náà ṣubú sí nìyí tí wọ́n ti ń sá mọ́lẹ̀. Tí ó bá jẹ́ fún àwọn Àmọ̀tẹ́kùn, àwọn Operation Burst, àwọn Operation Burst tí wọ́n ya lù wọ́n bẹ̀ yẹn, Operation Burst ló padà rescue àwọn boys yẹn kúrò nínú oko. Tí ó bá jẹ́ pé Operation Burst, ibi tí àbá ti gbé òkú ọmọkùnrin tó ń sọ̀rọ̀ lọ́sítà yẹn nìyẹn, ibi tí àbá ti gbé òkú ẹ̀ nìyẹn. Tí ẹ bá ẹni tó bá mọ WhatsApp number mi, mo ní picture bí wọ́n ṣe sá ọmọkùnrin yẹn yànnàyànnà lọ́wọ́ tí mo lè fi ránṣẹ́ sí yín, tó yẹ pé tẹ́ ẹ bá rí, ẹ lè wò lẹ́ẹ̀mejì, ẹ lè wò lẹ́ẹ̀mejì. Kì í ṣe pé wọ́n sá wọn díẹ̀ o, wọ́n sá wọn yànnàyànnà, wọ́n sá wọn. Ẹ tó bá sì nírọ́ ni, kó jẹ́ ká lọ sí òun lẹ́ ń wò ó, ẹ̀jẹ̀ àwọn ọmọkùnrin tí wọ́n ń dáko. Bó o lè bí ò ṣe ní pa wá, bó o ní ìyàn ò ṣe ní wọ̀lú nígbà tí èèyàn kan tó bá ń da oko ẹran tó lọ́ọ́ fi ba oko olóko jẹ́, tó tún wá ń sọ fẹ́ni tó lóko pé ṣé oko bàbá rẹ̀ ló wà ní. Èyí ẹ dákun, àwọn ta ló ó mà ṣe o. Nǹkan tí mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ ni pé ajìjàgbara Gani Fáwẹ́hìnmí ò lójú ogun rí, bẹ́ẹ̀ ni ò gbébọn rí, ṣùgbọ́n ajìjàgbara ni. Bá a ṣe lè dákọ̀ Gani Fáwẹ́hìnmí gẹ́gẹ́ bí ajìjàgbara, bẹ́ẹ̀ náà la lè dárúkọ àwọn tí àwọn lọ sójú ogun pé ajìjàgbara làwọn náà. Tí ẹni tó ń lọ sójú ogun ó yàtọ̀ sí ogun ọwọ́ wà, ogun ìjìjàgbara gbébọn kankan ó wà, ogun ẹnu, ogun ẹnu ó wà. Èyí tí a bá fi rán kálukú láìsí fabricated stories, tó yẹ pé n tó ṣẹlẹ̀ gangan gangan ni, láìsí story tó lè dá wàhálà lẹ̀ àbí tó lè fa disunity àbí tó lè dá ogun lẹ̀. So n tó dáa ni pé kó ní kálukú kó take a role ẹ̀. I said it at the beginning of this show that you may come up and be saying some things against me concerning this matter, torí pé ó jọ̀rọ̀ Fúlàní, mo ti yàn fún yín. Ọ̀dọ̀ àwọn Fúlàní yẹn rèé. Lẹ́yìn tí Oríyọmí Hamzat tí akarabọ̀ a ti wọ àdúgbò àwọn Fúlàní yẹn o pẹ̀lú ọlọ́pàá, lẹ́yìn ìgbìyànjú PPRO, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú approval Commissioner of Police nípínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú approval Commissioner of Police nípínlẹ̀ Ọ̀yọ́, Wọ́n ti fún àwọn ọlọ́pàá ní ọ̀dà láti kọjá lọ sí àdúgbò yẹn níbi tí àwọn Fúlàní yẹn ń gbé. Tẹ́ ẹ bá wo bí, ẹ jẹ́ fi bí hàn yín, àgbàdo tí wọ́n ń gbìn tí àwọn Fúlàní yẹn fẹsẹ̀ tú jáde lélẹ́yìí. Ẹ rà àgbàdo ń bì. Ṣe ti rágbàdo? Ẹ̀hẹ́n. Àgbàdo tí wọ́n ń gbìn tí wọ́n fẹsẹ̀ tú jáde nìyẹn, ẹ máa rí ń bẹ̀. You see, Yorùbá ní àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí, àgbájọ ọwọ́ la fi sọ̀yà. Tẹ́ ẹ bá rí ẹ̀rọ Ọlọ́run báyìí, ṣé ẹ rí ẹsẹ̀ tí wọ́n so yìí? Wọ́n ti sá ẹsẹ̀ yẹn ni o. Ṣé rí? Wọ́n ti sá ẹsẹ̀ yẹn yánnayànna ni o. Wọ́n ti sá ẹsẹ̀ yẹn yánnayànna. Ó kù, ó kù o, ó kù o, ó kù. Ẹ wò ohun tó ń lélẹ̀ lẹ́sù lọ sóko òní. Oríyọmí ń ṣiṣẹ́ tiẹ̀. Ṣé àgbẹ̀, ṣé báwọn àgbẹ̀, ẹ wò, ẹsẹ̀ náà ti gé jáì. Ṣé báwọn kan ní ọ̀bà adáko táwọn rà á tí àwọn, ẹ wò ó ní wọ́n wọnú abúlé yẹn lọ, wọ́n wọnú abúlé yẹn lọ. Ìwádìí fi yé wa pé àwọn Operation Burst wọ́n ti gbé Garuba, wọ́n dẹ̀ ti fa Garuba lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ṣùgbọ́n ìwádìí tún fi yé wa pé Garuba, bóyá ó gba béèlì ara rẹ̀ tàbí ó lóun lọlé òun padà bọ̀, àsáàrí Garuba. Ìgbà yẹn làwa wá karabọ̀ pé kí ló dé tà ní rí Garuba mọ́? Kí ló dé? Ṣé Garuba ti ń lọ fẹ́ ni? Lè lọ́wọ́ mú Òsínfẹ̀sọ̀, ọ̀rẹ́ wa PPRO àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, tá a fi bá sọ̀rọ̀, tó sì bá ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ní láyé kò sí tó jọ, ẹ wá Garuba jáde. Àbúrò Garuba tí wọ́n jọ wà lóko tó sáàyàn ládàá, ṣé ẹ mọ̀ pé gbà táwọn ẹni yẹn wà ní tí wọ́n wà nílé ìwòsàn tó ń tọ́jú wọn, ó sì tún wà ní ilé tiẹ̀ tí í ṣe fàájì. Ó wà nílé tí í ṣe fàájì. Ṣùgbọ́n aṣáàdúpẹ́ nígbà tó ga ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bá wa dá sí i, wọ́n ti lọ́ọ́ mú lẹ́sìn. Ó dàbí pé wọ́n sì tún mú bàbá Garuba náà, ẹ̀gbọ́n Garuba náà, wọ́n ti tì wọ́n mọ́lé, ṣùgbọ́n Garuba ti sá lọ. Ẹ̀yin amòfin, ẹ̀yin amòfin, ẹ dákun, ẹ já ṣe báyìí, ẹ já ṣe báyìí. Ṣé a lè ṣẹ́gun Fúlàní nílẹ̀ Yorùbá? Yes, a lè ṣẹ́gun Fúlàní. Àwọn ọba wa, ṣé wọ́n ṣe tán ká ṣẹ́gun Fúlàní nílẹ̀ Yorùbá? Àwọn ni wọ́n dá òyìn kìí ṣe mi. Torí gbà tó di pé Fúlàní lẹ́nu pé sílẹ̀ bàbá rẹ̀ ní fẹ́ntì ń dáko, ìgbà yẹn láfi bi àwọn ọba wa pé ṣé ẹ ti ṣe tán sà, ẹ kóra yín jọ, ẹ sign communique pé ntẹ́yìn ọba fẹnu kò sí rè, kí kálukú ó fún gómìnà lu ìpínlẹ̀ rẹ̀ tó bá nu. Àwọn local securities tó sì wà ní ọ̀dọ̀ yín, ẹ jẹ́ kó yé àwọn ọba, àwọn gómìnà yín pé ẹ ní the support wọn báyìí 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 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ní sọlá fẹ́fẹ́ táwọn bá nu. Sáà lè ṣẹ́gun Fúlàní pààyàn-pààyàn tí wọn jẹ́ tán fẹ́ẹ́ febi pa wá kú nílẹ̀ Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ ìní àgbẹ̀ ìní ó ti kàwé, a dẹ̀ encourage wa ká padà sínú oko, ṣùgbọ́n ní oko tẹ́ ẹ ní á padà sí i, bí ìgbà tẹ́ ẹ tàn wá síjà ẹkùn, tẹ́ ẹ fọrún ṣiṣẹ́ lé wa lọ́wọ́ ni. Ikú lẹ ní àlọ́ bá ń bẹ̀. Èyí tí wọn ò bá sálàdà yànnàyànnà bá ṣe sálàdà yìí, wọn ó sì sálàdà nínú brain. Bóun náà ṣe máa ń sáyàn ládàá nínú brain, ó ti ná gbogbo owó tó rí, ó ti fi invest. Nígbà bá tásìkò fún ẹ láti kórè, tó bá dénú oko, Wàá rí pé màálù Fúlàní ti jẹ gbogbo ohun tó gbìn pátápátá. It's not a physical damage, but it's a psychological damage tẹ́ pé ẹni yẹn lè má jẹ́ èèyàn mọ́ láyé. So wọ́n ti sáládàá lọ́pọlọ nìyẹn. Ṣáwá lè ṣẹ́gun wọn. Àwọn mọ́gàjì, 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 àwọn olóyè, àwọn olóyè, àwọn èèyàn kànrìnkànrìn láwùjọ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní ra màálù fáwọn Fúlàní yìí tó ń bá wọn dà á. Let's hold them responsible. Then hold Oriyomi responsible. Hold everybody like Oriyomi in the society responsible láti play role ẹ̀ ní environment tó bá wà within capacity ẹnìkọ̀ọ̀kan wa. This is my own platform. Kí n play role yẹn ní platform yẹn. Tí mo bá gbọ́rù nǹkan tó ṣẹlẹ̀ yìí, kí n má dákẹ́, kí n kígbe, kí n pariwo síta. Támọ̀tẹ́kùn bá mú wọn, tán fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́, ká follow ẹ̀ títí tí wọ́n fi mú débi iwájú òfin. Tá a bá tún déwájú òfin tán, ká mọ̀ pé ó ti déwájú adájọ́, á sá padà. No! Tí àwọn gárúbà ò bá tí ì máa ṣerú eléyìí kan máa jẹ lọ ni, wọ́n tún ní í ṣe eléyìí. Ká tẹ̀lé títí títí títí. Tá a bá tún wá rí míì lọ́la tó tún jọ, ká tún tẹ̀lé títí tá a fi finá mọ́ wọn, tí wọ́n fi mọ̀ wípé tó bá ṣe pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ibi tẹ́ ẹ ti ń bọ̀ nìyẹn. Òfin Nàìjíríà fààyè lẹ̀ kí kálukú máa gbébi tó wù ú nínú Nàìjíríà. Kò sí restriction, but you have to respect the law of the land. Ibi tí your freedom of movement, ibi tó ti parí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. You cannot tell me because you have freedom of movement, you come into my house, oh, kanlẹ̀kùn, you barge into my house, coming down to my bedroom because of freedom of movement. Fine, there is freedom of movement, but it has limitation. You have to take permission before you come into my property. So kóníkálukú, okay, àwọn olóyè Sunday Igboho, wọ́n ń kópa tiwọn ní ipa tó dẹ̀ jọjú, tó dẹ̀ nítumọ̀, tó gíríkì, torí pé béèyàn bá jọmọ Yorùbá tí è ṣe pé ákìlù ẹ̀ sọnù pátápátá, kò ní sọ pé gbogbo ipa tí Sunday Igboho kó òdo ni. No, it is not. Kò ń sòdo. Ojú tí wọ́n fi wò ó, ó lè yàtọ̀. Tó bá wò pé bẹ́ẹ̀ kọ́ ló yẹ kí Sunday Igboho ṣe, ìwọ náà ṣe é tó yẹ kí ìwọ náà ṣe, torí ètò náà ṣe yẹn ní part, ó ní part lára àwọn Fúlàní tí wọ́n fẹ́ ba Ìbàràpá. At least wọ́n wá, wọ́n calm down, wọ́n lẹ́yìn tí wọ́n ń bẹ̀rù as at that particular time. Even till now, wọ́n lẹ́yìn tí wọ́n ń bẹ̀rù. So a lè má lè ṣe gbogbo tá a fẹ́ lẹ́ẹ̀kan náà, a lè má lè ṣe lẹ́ẹ̀kan náà, a lè kọ́kọ́ rákòrò ká tó rìn bọ́, a gbọ́dọ̀ dúró lójú kan náà. The question is, ǹjẹ́ mi ń kópa tèmi? Ǹjẹ́ wọ́n ń kópa tiẹ̀? Àbí a kàn ń sọ̀rọ̀ lásán? Because this part of the world, nílẹ̀ Yorùbá wa yìí, ọ̀rọ̀ nìkan ni, no action. A ti bẹ̀rù kú jù, a ti bẹ̀rù kú jù. Wọ́n náà máa fẹ́ kú ikú alẹ́ mọ́yàn. Ẹ̀ ikú, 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 ikú sẹ́yìn ni ikú ni, ẹ̀yin là sàrà ìlú ni. Ah, àwọn pa o, àwọn pa o, ẹ olóṣèlú ọ̀pá o, ẹ ìjọba ọ̀pá o, ẹ kí ló dé? Bí wọ́n bá pa wá, kú náà ni. Wọ́n àdẹ̀ lè pa wá bọ́jọ́ tí a dá ọ̀bá pé. Let's do the needful. Ilẹ̀ Yorùbá, bóyá approach right o, bóyá approach wrong o, only God knows. Etí ìbá máa ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State báyìí bí Sunday Igboho ọba gbégbèsè tó gbé ń gbà yẹn. Bóyá bá a bá ríru Sunday Igboho ní Ondo nígbà náà náà ni, ó ṣeé ṣe kí n tí ń ṣẹlẹ̀ lóńdó lónìí ọmọ ṣẹlẹ̀ ń bẹ̀. Yes, ẹ̀yin ẹ láìtì lè máa support mi o, ọgbọ́n yàbí ọ̀nà o, ìlú tá a máa ń lù yẹn olójú iwájú onítẹ̀yìn o, ó níbi tí nǹkan kan máa kọjú sí o, fine, but me, I will just say it, even if I don't support you, even if I support you, I will just say it the way I see it. Àkòdẹ̀mí pé mo ṣe sọ ẹ ló dáa jù, but má sọ pé ni ò dáa rárá.
Torí pé wọ́n ló wò pé ò dáa, èmi lè wò pé ó dáa. Tèmi náà bá dẹ̀ wò pé ò dáa, ó lè dáa lọ́dọ̀ tiẹ̀. But what I know ni pé at least wọ́n lẹ́yìn tí wọ́n ń bẹ̀rù tí wọ́n lè sọ pé ó ń bọ̀ o, táwọn náà rò lẹ́ẹ̀mejì. Ta ni wọ́n lè sọ pé ó ń bọ̀ tí Yorùbá, tí àwọn Fúlàní ó rò lẹ́ẹ̀mejì before now? Ta ni lè sọ pé ó ń bọ̀ tí wọ́n rò lẹ́ẹ̀mejì? So tó bá yẹ pé mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ́ gbà foríyọmí tán tinú tòde, ẹ̀yin tìdó, ẹ ṣe, ẹ ṣe sẹ́yìn, iṣẹ́ ńlá lẹ ṣe. Ẹ̀yin tòkè Ògùn, ẹ̀yin tòkè Ògùn, ẹ̀yin náà ó yá, ẹ dìde. Anytime tẹ́ bá ti rí i pé irú nǹkan báyìí ṣẹlẹ̀, wọ́n fẹ́ dọwọ́ bò mọ́lẹ̀, ẹ jẹ́ á follow ẹ̀ tí Gárúbà ó fi dágodi, á follow ẹ̀ ni. Tí ò bá jẹ́ pé akẹsẹ̀ bọ̀rọ̀, Gárúbà ò ní sá lọ náà. Information tó tẹ̀ mí lọ́wọ́ jẹ́ kó yé mi pé kódà nígbà àwọn dé police station, kò sẹ́ni tí ọ̀dà Gárúbà mọ̀ ń bẹ̀. Kò sẹ́ni tí ọ̀dà Gárúbà mọ̀ ń bẹ̀. Wọ́n dá mọ̀ pé bí ìgbà tó yẹ pé wọ́n ti ń gbé wá tẹ́lẹ̀ tán release ẹ̀, tán gbé wá tẹ́lẹ̀ tán release ẹ̀. Nígbà tí èèyàn bá ti mọ pé tóun bá dáràn yìí, ní tóun ó fi tán nìyí, yóò wá wé tí ó fi tán ọ̀ràn yẹn pẹ̀lú ọ̀ràn tó fẹ́ dá, kí ni benefit tí ó rí bẹ́ẹ̀. Tó bá ti wá rí pé benefit tóun ó rí bẹ́ẹ̀ ó ga ju ní tóun ó fi tán ọ̀ràn yẹn lọ, yóò máa dáràn yẹn lọ nínà. But tá a bá ti jẹ́ kí wọ́n mọ̀ wípé ó ti di public matter, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣèjọba Ẹnjìníà Abíọ́dún Olúṣèyí Mákindé kò condole irú nǹkan báyìí. And tẹ́ bá sọ pé condole ẹ̀, I want to see that as a political statement, of which I will never agree to, because ẹ̀ tí ìmú Fúlàní kan tó sáyẹn ládàá kí Ṣèyí Mákindé pé ẹ filẹ̀ kó máa lọ, tàbí kọ́ jẹ́ pé special adviser to governor security ó sáré dìde pé ẹ filẹ̀ kó máa lọ o, bóyá torí pé a fẹ́ dìbò àbí torí nǹkan kan o. Mi ò gbọ́ yẹn. Tẹ́ ẹ bá gbọ́, ẹ jẹ́ ń gbọ́, I will say it. But àwa gangan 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 gangan, àwa gangan gangan gangan, àwa dákẹ́. Ìjọ Gárúbà ti ń dalẹ̀ ẹrú nídòó ń bẹ̀ yẹn, tí ń lé àwọn olóko kú olóko pé màálù ń fẹ́ jẹ, mélòó nù yín ló já gbọ́ tí wọ́n ń túlẹ̀? Tó àìpé lóòótọ́ ni wọ́n ń túlẹ̀, I don't want to believe that, because if you see something, say something. You can't just be keeping quiet káyìn ẹ̀ dẹ̀ máa bàjẹ́ lọ. Who does that? Àwa láṣẹ láti lọ sí any part of the world, any part of the or even in Nigeria, láti lọ ṣe nǹkan tí kò bá òfin ìlú wọn mú bẹ́ẹ̀ ni. Ṣé báwo ni àgbẹ̀ tí ń roko lóko inú ṣe wà defeated nígbà tó gúndogun àdá pẹ̀lú Fúlàní tí ń da màálù? Ṣé bí àgbẹ̀ yẹn ló yẹ kó rí àdá lò ju Fúlàní lọ? Níbo ni Fúlàní ti rí àdá tó fi sá àgbẹ̀ mọ́lẹ̀? Níbo ni Fúlàní ti rí àdá? Because tí mi bá rí i pé wọ́n sá àwọn àgbẹ̀ yẹn mọ́lẹ̀, I will not believe pé lóòótọ́ ni Fúlàní sá wọn mọ́lẹ̀. Ó yẹ kí wọ́n sọ pé kóńdó wọn fi sá na àwọn ni, kí àgbẹ̀ wá lo àdá bọ́ àrí àpá kankan lára Fúlàní. Ara àgbẹ̀ ńlá rí lọ́sípítù, Fúlàní oúnjẹ ó mu nínú ilé rẹ̀. Ìgbà tí kejì tí mórí bọ́, ọ̀sà lọ. Bó ṣe mórí bọ́ yẹn, ó yẹ ká question mi mórí bọ́ yẹn. Come on my YouTube channel, 4 hours time. In 4 hours time, all these pictures, you will see it. In fact, láti lè follow matter yìí dáadáa kọjá bó ṣe bá a ṣe wí, bá a ṣe rò ó láti, because nígbà tá a dé police station, wọ́n release àwọn boys mi pé kán máa lọ, àwọn ó take care up. Tí àwọn ẹ bá dẹ̀ lọ tán lọ béèrè where about matter yẹn, wọ́n lè má dá wọn lóhùn, wọ́n lè má sọ nǹkan kan, wọ́n lè ní kinní kan kọ́ bọ̀ jẹ́ pé wọ́n ti fi ẹni tó sá àwọn ẹni gan ládàá sílẹ̀. We need to know. À ń láti máa follow ẹ̀. Mo trust iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé ọ̀gá ọlọ́pàá iná ló pàṣẹ pé kí wọ́n lọ follow matter yẹn up. Tí ò bá ní interest ni, they will not do that. But trust yẹn ò tó. Bí mo ṣe sọ ìtẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, tẹ̀sí wá ìpínlẹ̀ Ọ̀yọ́, àbẹ̀mọ ọlọ́pàá ń bẹ, àbí anything tá a bá lè ṣe, anywhere you are in the world, let's start making calls. Let's start making calls. Let's start making calls. Let's start pressing button.
Ẹ jẹ́ ká máa fojú wọn winá. This Garuba must not go unpunished, and his brother tó sá àwọn èèyàn ládàá. Forget àwọn ọmọ wa náà sá ládàá, forget ilẹ̀ Yorùbá, forget kìnnì kan. Even in Nigeria, tó bá ṣe Yorùbá náà lọ sá Haúsá ládàá, we won't take that, we won't take that. Ẹnìkan ò kàn lè sọ gbogbo rẹ̀ dílẹ̀ bàbá rẹ̀ kó o wá máa bẹ́ẹ̀yàn ládàá nítorí màálù. Ah, nonsense, nonsense. Then if you have access to my number, if you have access to either of my number, you can request for the pictures. If you have access to either of my numbers, you can request for the pictures, because there are some pictures I might not be able to put on YouTube. Tí ò ṣe é rí rárá rárá, very gory. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin olórí wa, ìbéèrè lásán ni, ìbéèrè lásán ni mo kàn fẹ́ bi yín. Yakubu Gowon láti sọ lórí wa lọ, àwọn ni a lè sọ pé wọ́n kéré lọ́jọ́ orí nínú àwọn tó darí orílẹ̀-èdè Nàìjíríà presently báyìí ní Nàìjíríà. Àwọn governors wa, majority of them wọ́n above 50. Majority of them, ẹlòmíì tó ti wọ 60 wà nù wọn. Àwọn ministers wa, gbogbo wọn, kò sọmọdé nù wọn, wọ́n ti dàgbà. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé at the age of 50, tí wọ́n bá fìyàn sípò àṣẹ tó ń darí ìlú, bóyá gómìnà, bóyá minister, commissioners, tó jẹ́ pé ó sà ní nǹkan tí ó jábọ̀ lé lórí níwájú Ọlọ́run àti èèyàn, tó jẹ́ pé nǹkan yẹn wọ́n kó sí ìkáwọ́ rẹ̀ tí yóò fi ṣètò ayé àwọn èèyàn tó wà lábẹ́ rẹ̀, kódà kó jálága àbílẹ̀, at the age of 50 plus, tó wá ń kó ohun tó yẹ kókó fáwọn èèyàn pamọ́, ó sì ní ọ̀rẹ́ tó ti kú, ó sì ní ẹ̀gbọ́n tó ti kú, ó sì ní àbúrò tó ti kú, ó sì ní bàbá tó ti kú, ó sì ní ìyá tó ti kú, ó sì rí colleagues ẹ̀ míì tó jẹ́ governor àbí president náà tó ti kú, ó sì tún ní àwọn tó wà láyé tó mọ̀pò tí wọ́n wà, tí wọ́n ti lopò tó lò rí, tí wọ́n ti lo ayé rí, tí wọ́n ti jayé rí, tí wọ́n sì padà tètè kú náà, tí wọ́n wà láyé, orípò tí wọ́n wà. Ó wá rí ọmọ wọn, ó rí àwọn ẹbí wọn, orípò tí wọ́n wà, òun náà wá débẹ̀, tó wá tọ́ sí aráàlú, tó yẹ kó fi ṣe wọ́n láǹfààní, tó yẹ kó wúlò fún wọn, òun náà wà ń kó jẹ. Níbo ni kinní ìwà? Tó bá ṣe pé awo ni, pé ọ̀ranyàn ni kẹ́ ẹ kó ohun tó jẹ́ fáráàlú kẹ́ ẹ kó jẹ, ìwọ sì dalẹ̀ awo kó kú kọ́ lọ bọ́lọ̀ fọmọ pé torí dáadáa ló ṣe ti dalẹ̀ wọn pé ẹ múlẹ̀ o, ẹ ní ṣe dáadáa o, because ó ti rí ẹni tó wà ní ó éèjì ẹ̀yìn àdéjọ 50, bí ìṣe máa dùn ún mọ́ ẹ tó o bá súnmọ́ obìnrin nígbà tó wà ní 30, 35, 40, 45, bẹ́ẹ̀ kọ́ ni ó máa dùn mọ́ ẹ mọ́ nígbà tó wọ 50. Yóò sì máa reduce ní tó bá wọ 60. Tó bá ti pé ìgbádùn obìnrin ló fẹ́ torí ẹ̀ ṣe, bá tó stage kan yóò diṣẹ́, enjoyment yẹn yóò diṣẹ́. Tó bá jómi lèèyàn máa mu jù, tó nífẹ̀ẹ́ láti máa mu omi, tó bá mu omi, mu omi, mu omi, mu omi gbogbo ìgbà, tó bá yá, omi yẹn ó kúrò ní enjoyment fún, yóò padà di iṣẹ́. Tó bá yẹ pé ẹni tí wọ́n ní ijó ni kọ́, ok, kó jẹ́ pé wọ́n kán tó gbìyàn lọ sí ilé ìwòsàn wípé ok, kéèyàn nífẹ̀ẹ́ ijó, kó máa jó, kó máa jó, kó máa jó, kó máa jó, kó dẹ̀ enjoy ijó yẹn. Ọjọ́ tí wọ́n bá gbé délé ìwòsàn tán wá diagnose fún nǹkan, tán diagnose fún nǹkan pé ah, ẹ wá okay o, ẹ wá okay, but the only thing tẹ́ lè ṣe tí ẹ fi lè wá okay ni pé kẹ́ ẹ máa jó ní gbogbo ìgbà. Ọjọ́ ẹni jó yẹn ti kúrò ní pressure fún, ó ti di iṣẹ́ fún, nítorí kò ní rí bí ìgbádùn mọ́, yóò rí bí iṣẹ́, yóò ti gbàgbé pé ìgbádùn ni fóònù tẹ́lẹ̀.
So ìyẹn ni pé obìnrin lẹ fẹ́ fowó kó tẹ fẹ́ gbádùn ni, oúnjẹ lẹ fẹ́ jẹ ni, oúnjẹ yín gbọ́dọ̀ máa reduce tẹ́ ẹ bá ti fẹ́ kálàáfíà yín ó dàwátì. Tẹ́ ẹ bá sì ti dàgbà dé stage kan ní téèyàn máa sìn tí ó fi lọ bọ́ lọ́hùn, tí ó yẹ kú ni ó ti wà lára rẹ̀, yóò sì máa dàgbà sí, yóò máa grow sí díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ wá kó gbogbo owó jọ, ẹ kọ́ gbogbo lé, ẹ dẹ̀ ti gbàgbọ́ pé àtẹni tó gbọ́ lọ́hùn gbọ́ o, àtẹni tí ò gbọ́ lọ́hùn gbọ́ o, nínú ẹ̀sìn yòówù, nínú ìlànà yòówù téèyàn bá tẹ̀lé, gbogbo wa la mọ̀ pé a padà kú. Àtìrẹ́ni tó kú, àtìrẹ́ni tí ò kú rí, àtìrẹ́ni tí ò gbọ́ lọ́hùn gbọ́ tó kú, àrẹ́ni tó gbọ́ lọ́hùn gbọ́ tó kú. So ìyẹn ò kò ní àjiyàn nínú ikú, ó ti ó sure. So tó bá mọ̀ pé kú sure, tí wọ́n sì fi dúkìá ló sọ ẹ̀, tí wọ́n fún ẹ ní àmánà, gbà fi pamọ́, gbà mú dání. Reason ni pé, meaning ni pé mú dání, it is not for you. You are just under the control of this for those that have it, for those that owns it. It's meant for some people, but you have to be in charge. You have to distribute it for them evenly, equally, within a particular period of time. We give you that opportunity. And you are not going, oh my God, you are not coming back for these people alone láti wá jíyìn iṣẹ́ ìríjú rẹ̀. You are coming back to us, torí pé àwa Ọlọ́run la máa ń fìyàn síbi tá a fi ẹ́ sí. Àwa Ọlọ́run la máa ń yọ̀yàn kúrò níbẹ̀. Millions of supporters, billions of supporters cannot put you there. We can put you there. We can remove you there. We put you there for a reason, and you are coming back to us láti sọ fún wa bóyá o ṣe bó ṣe yẹ kó ṣe àbí o ṣe bó ṣe yẹ kó ṣe. Ó dẹ̀ gbàgbé, ó dẹ̀ débẹ̀, ó dẹ̀ ṣàbòsí. Ẹlòmíín rò pé àwọn tá a yàn sípò nìkan mò ń sọ. No, doctor ó ń ṣàbòsí, nọ́ọ̀sì ó ń ṣàbòsí, ọlọ́pàá ó ń ṣàbòsí, oníròyìn ó ń ṣàbòsí, ṣètòṣètò, presenter lórí afẹ́fẹ́ ó ń ṣàbòsí, photographer ń ṣàbòsí, cameraman ń ṣàbòsí, editor ń ṣàbòsí, everybody ń ṣàbòsí, immigration ń ṣàbòsí, customs ń ṣàbòsí. A sì ń ṣàbòsí ara wa, a sì gbàgbé pé a jẹ, a jìyìn, a sì kú. Tá a bá wá kú ńkọ́? Ó sì tán. Ọjọ́ tí bàbá tèmi ò kú, ọjọ́ tí mo ní admission, ọjọ́ matric mi ni. A dẹ̀ jọ sọ̀rọ̀ láti aago bíi aago 10 alẹ́ wọ aago 3 òru tí ò sí nǹkan kan. A sì jí láàárọ̀ ọjọ́ kejì, a lọ jí wọn, wọ́n sì ní wọ́n kú láago 4 òru nígbà wọ́n yẹ̀ wọ́n wò lọ́sípítà. Gbogbo ohun tó sì filẹ̀ sì tán, kò sì rí mọ́ náà nù, ó sì kú ọwọ́ wa náà nù. Ó wá lọ ń sáré nítorí ọmọ ló fi ń kó ọrọ̀ ìlú jọ fọ́mọ rẹ̀, ló ṣe ń gba owó àìtọ́ lójú títì, ni wọ́n ṣe ń pààyàn, ni wọ́n fi ẹ́ sípò kọ́ yanjú ẹ̀, kó ṣẹ̀tọ́ fẹ́ni tí wọ́n pa èèyàn rẹ̀. Bọ̀ torí pé o gbowó lọ́wọ́ ẹni tó dáràn yẹn, o ò sì ṣẹ̀tọ́. Àwọn tí aburú bá sì tún wá ń rí bànújẹ́ látara pé wọ́n gbé ìdájọ́ wá sọ́dọ̀ rẹ kó o ṣèdájọ́ òdodo. Wá nítorí o pé o fẹ́ tọ́mọ, o fẹ́ tọ́mọ. Àwọ̀ wàá rẹ́ni tọ́ wa, àwa wá lọ school, àwa wá lọ ṣe alágbàṣe ní school. Ìgbà táwọn ẹgbẹ́ tí wá bá wá ń gbowó nílé, làwa wá mówó wálé nítorí ìyá wa. Àwa wá ń ṣalágbàṣe, à ń ṣe labourer ní school. Àwa wá ń fẹsẹ̀ gbálẹ̀ ayé káàkiri. Àwa wá ti ń wọnú ayé lọ káàkiri lónìí láì mú nǹkan kan mọ́ lọ́run, láì sí eré sá, láì dì máyé, láì dì mọ́run, láì báyé jẹ́, láì bọ̀run jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá wà bẹ́ẹ̀ tọ́lọ́run wá ṣàánú fún, tó wá jẹ́ pé wọ́n mọ̀ pé torí ọmọ lẹ fi ń bayé jẹ́, torí ọmọ lẹ fi ń kẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ mọ̀ fọ́mọ tiyín. Mi ní dákọ̀ àwọn èèyàn ńlá kan tí wọ́n ti lọ, tí wọ́n ti lọlẹ̀ yìí, tó jẹ́ pé kò yẹ kó ọmọ wọn pé wọ́n jáde fún ipò kan kí gbogbo ayé mọ̀ ṣùgbà wọn bí wọ́n ṣe láwọn nífẹ̀ẹ́ bàbá wọn tó ń gbà wọ́n wà láyé. Ṣùgbọ́n àgbúrò ọmọ wọn mọ́. Àwọn ọmọ wọn gan ò ráyè lò bíi tiwọn, wọn rówó ná bíi tiwọn, wọn rí gbàlò bíi tiwọn, wọn tún rí èèyàn, wọn rí èèyàn sasọ ara wọn bíi tiwọn. Wọ́n dẹ̀ ti lọ, àwọn yẹn ti lọ, bàbá wọn ṣe dá padà wọn.
Tírú àwọn yẹn bá láǹfààní, tí wọ́n bá ń wo báyé ṣe rí, wọ́n fẹ́ ṣàtúnṣe àwọn nǹkan kan táwọn ṣe pé kí ni mo wá kólé ìjọ fún, kí ni mo kólé ìjọ fún. Àwa ní problem nítorí pé èèyàn kan ṣoṣo ó sì fẹ́ jẹ́ ń tó jẹ́ ti ọ̀pọ̀lọpọ̀ èèyàn. A dẹ̀ ṣe wàhálà nítorí àwọn tí ò ní mọ́, a dẹ̀ ń kó gbogbo ẹ̀ jọ, a tún gba tiwọn mọ́ tiwa. Bá a bá kó wọn jọ, a tún máa fi wọ́n negotiate nítorí tara wa. A sì ní wá nǹkan kan tí ó jẹ́ àǹfààní fún wọn. A dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Inú àìbẹ̀rù Ọlọ́run ní ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ sọ yìí ló wà. Tí mo bá ti wá sọ, àwọn kan bẹ̀rẹ̀ sí ní máa bú mi. Èyí sì ní torí a ní torí pé èèyàn mẹkún sun ká kọ̀ kálà ní gbé òkú kọjá níwájú ilé bàbá rẹ̀. Nígbà bá jẹ́ pé arúgbó tí a tó kú, ọ̀nà iwájú ilé bàbá rẹ̀ lásà gbà kọjá tá a fi délé bàbá tiwa tá a sìn. So kò sí ní tá a fẹ́ ṣe ju ká gbòkú kọjá lọ. Ọ̀rọ̀ tí mo sọ ẹ̀ mò ń padà bọ̀ ń bẹ̀ torí ẹ̀rù ń bà mí gbà tí mò ń wo èjì àwọn tí ń darí wa, tí mo wá ń wò pé kí ni wọ́n tún ń wá àwa tá a jọmọ kékeré tí a tún kéré sí wọn yìí gan, ẹ̀rù ń bà wá, ẹ̀rù ń bà wá. Tí mo bá ní project one years, ó kéré jù one year, a year, tí mo bá ní project a year níwájú, tí èèyàn bá wá ń bá mi sọ, ẹ̀rù wà máa bà mí, ẹ̀rù wà máa bà mí tí ẹ bá ń sọ̀rọ̀ a year project. Màmá wo a year yẹn pé kí ló lè ṣẹlẹ̀ láàrin ọdún kan? Àwọn èèyàn dẹ̀ ní project 20 years at the age of 60. Àníkẹ́ má ní plan, ṣùgbọ́n ǹjẹ́ ní plan náà fún kó tó bá tán lójú ẹsẹ̀ báyìí kọ́, kí n lè sọ fọlọ́n? Bẹ́ẹ̀ ṣe ní plan fún pé okay, we cannot fold our arms and láti plan lẹ̀ fún 25 years yẹn pé tá a bá débẹ̀, gbogbo kìíní tá a bá kó jọ, tá a ṣe calculation yẹn fún 20 at the age of 60, 85 years tẹ́lẹ̀ dàgbà yẹn, tẹ́ ẹ bá tiẹ̀ wà láyé, tẹ́ ẹ̀ kú gan, tẹ́ ẹ̀ kú, ṣé bẹ́ẹ̀ ṣe wà ń sìn lẹ́wà ń gbà yẹn? Ṣé gbogbo tẹ́ ń gbádùn sí tẹ́ ń torí ẹ̀ káyéjọ náà lẹ́ gbádùn gbà yẹn? Bàbá kan náà, àwọn tó ṣèjọba Ọ̀yọ́ State, ìpínlẹ̀ Ọ̀yọ́ rí, wọ́n ṣe gómìnà o, ṣùgbọ́n náà àwọn tó súnmọ́ ìjọba tí wọ́n sì jẹ tí wọ́n mu nínú ìjọba, kódà àìṣe gómìnà wọn, wọ́n tún lẹ́nu ju ẹni tó jẹ́ bí igbákejì lọ́ngbà yẹn. Ní ìní dàpọ̀ wọn tó bá wù yẹn tún sífà. Ó sì pe àwọn ọmọ ẹ̀tọ́ wà nílùú òyìnbó, ẹ wálé, mo fẹ́ fi nǹkan hàn yín. Ó dẹ̀ mú wọn káàkiri gbogbo ibi tí property ẹ̀ wà. Ilẹ̀ pọ̀ bíi, ilẹ̀ pọ̀ bíi, ilé pọ̀ bíi. Ah ah, daddy, gbogbo eléyìí fún kíni? Fún torí yín ni o. Mo ṣe gbogbo wàhálà tí mo ṣe o, mo fi hàn yín ni o. Kẹ́bí kan má máa lé yín kí lọ́la, kí ẹ má pé ẹni kìíní lọ́la. Torí mo ṣe gbogbo eléyìí o, mo sì fi rán yín lọ ìlú òyìnbó. You know what, daddy? Lójú ayé yín, ẹ pín gbogbo kìíní fáwọn ẹbí yín tẹ́bí ń pa tí à ń jẹ o. We don't need all this, we don't need it. Àwọn ti lọ sí ìlú, owó rẹ̀ náà ló fi rán wọn lọ sí ìlú òyìnbó, ìlú tí àwọn ò ti nígbàgbọ́ nínú kéèyàn kan kó gbogbo nǹkan jọ fúnra rẹ̀ àti fẹ́ bí ẹnìkan. Àwọn ti lọ sí ìlú tí wọ́n ti nígbàgbọ́ nínú tó bá ti ṣiṣẹ́, tó rówó, tó jẹun, tó then live comfortably, you don't need to have everything to yourself. Ìwọ kọ́ ló láyé. Àwọn ti nígbà, àwọn ti lọ sí ibi tó yẹ pé tó bá ti jẹun, tó tọ́jú ọmọ rẹ, tó nílé, tó ń gbé, tó níkà, tó ń gùn, tó ń wà comfortable, tí ò ṣe jù, kó fowó yòókù ṣe charity. Àwọn tí ń lọ gbèrú ibẹ̀ yẹn. Ìwọ wá ló kó nǹkan jọ fún wọn. Mentality tó wà lórí tiẹ̀ níbi àti bí wọ́n ń bì ó yàtọ̀ sí ibi tó fa àwọn ọmọ rẹ sí tán ti lè ronú bẹ̀ yẹn. No rubbish everything. It felt so bad, but kò sí tó fẹ́ ṣe sí ẹ, kò sí tó fẹ́ ṣe sí. So wọ́n lè bú mi o. Èmi náà wá láàárọ̀ pé kẹ́ ẹ bú mi, màá bọ̀ ní òkè ní kí n má sọ ohun tí mo fẹ́ sọ, ṣùgbọ́n ebú yẹn kọ́ ló matter, bí ó jẹ́ pé n tá a fẹ́ rí níbi tí a fẹ́ sọ yìí àti bá ṣe jọ gbárùkù tí ní capacity kálukú. Kẹ́ ẹ tó wá bú mi, ẹ má gbàgbé o, táyà ni a kó sí ẹsẹ̀ mọ́tò tó wà níwájú, táyà la kó sẹ́sẹ̀ mọ́tò tó wà lẹ́yìn. Iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n mọ̀ ṣe lára mọ́tò ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn mọ́tò kan bẹ tó jẹ́ front wheel ni wọ́n, táyà iwájú ni wọ́n mọ̀ ṣiṣẹ́ jù torí ni wọ́n mọ̀ wọ́ tẹ̀yìn. Àwọn mọ́tò kan ń bẹ tó jẹ́ four wheel drive, iṣẹ́ kan náà ní mẹ́rẹ̀ẹ̀rin ó mọ̀ ṣe, àti tiwájú àti tẹ̀yìn. Tó bá sí táyà mẹ́rin, táyà mẹ́rin náà tiẹ̀ nígbà tí èsì tricycle, mẹ́rẹ̀ẹ̀rin tiwájú àti tẹ̀yìn, iṣẹ́ kan náà ni ó mọ̀ ṣe torí pé ni ó mọ̀ wọ́ wọn, táyà náà ni o.
Táyà náà la pè méjèèjì o, àbí táyà ní mọ́ bẹ lẹ́sẹ̀ tírélà náà, mọ́tò bọ̀gìnì yẹn. Sẹ́ẹ̀rí gbogbo onítáyà 16, onítáyà 18 kankan yẹn, táyà tí máa ṣiṣẹ́ lẹ́sẹ̀ tírélà kò ju ètò wà lókè rẹ̀ yẹn, tó wà níwájú yẹn lọ. Gbogbo ètò rí bọ̀gìnì tó wà lẹ́yìn yẹn, táyà tó wà ń bẹ̀ kò lè gbéra rẹ̀ lọ́ọ̀bì kan bí tiwájú yẹn ò bá wọ̀. Ẹ wo sẹ́tì tiwájú yẹn ó máa ṣe, oní òwò adúrú ẹrù tí wọ́n rù yẹn, tiwájú yẹn ni ó wọ̀. Ẹlòmíì ti rò pé mọ́tò tó kún bọ̀gìnì yẹn gan-an ń pè ní tírélà. Rárá, kinní kan ń bẹ tó rí gbùngbùn níbi mọ́tò tiwájú, orí yẹn tẹ́ mọ́ pè lórí tírélà yẹn gan, níbi ẹ̀yìn rẹ̀ báyìí tí ọ́ìlì máa ń wà, tí wọ́n ti máa ń kì í tẹ̀yìn mọ́ tiwájú yẹn náà ń pè ní tírélà. Ibẹ̀ gangan ni tírélà òun ló ń wọ́ tẹ̀yìn yẹn. Tiwájú yẹn gan ni tírélà tó ń wọ́ tẹ̀yìn. So iṣẹ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé táyà tiwájú tó ń wọ̀ àti tẹ̀yìn tó ń tẹ̀lé, tí wọ́n bá cooperate, kí kálukú act within its capacity, wọn à ní débi tí wọ́n ń lọ gangan. Atẹ́gùn, bí tírélà ṣe tóbi tó yẹn, atẹ́gùn ló máa ń wà nínú tán fi ń dá dúró tó jẹ́ brake. Tí silencer bá gbóná jù àbí silencer bẹ́ tí wọ́n tètè ṣe, tí atẹ́gùn gbígbóná tó bá jáde, iná tó bá jáde láti inú silencer yẹn tó bá kan páìpù tó ń gbé atẹ́gùn tó fi ń dá mọ́tò dúró, tí wọ́n tètè ṣe silencer lásán, páìpù yẹn tínrín ni. Tí páìpù yẹn bá lọ rèé gbóná tó lọ bẹ́, gbogbo mọ́tò yẹn bó ṣe tóbi tó yẹn, táyà wájú, táyà tẹ̀yìn, gbígbà àti kàǹkà àti gbòǹgbò mọ́tò, kò ní í sí ní tó lè dá dúró ju kí mọ́tò yẹn lọ ní accident yọ, yóò ní brake failure, nítorí pé páìpù lásán, atẹ́gùn kan ó sì jó, atẹ́gùn iná kan ó dẹ̀ jó, iná silencer lásán ó dẹ̀ atẹ́gùn yẹn dẹ̀ jó dànù, ó dẹ̀ l'accident. Ó ṣẹlẹ̀ sí mi rí ni o. A lọ kó asphalt ní Ratcom lọ́nà Èkó, à ń kó lọ sí Ìgbẹ́tì lórí Yomi. Mo tún ṣiṣẹ́ àǹdọ̀dà sí títì rí. Èmi wá wà wájú tírélà yẹn, bàbá mi Motayus, àwọn ni contractor tán gbaṣẹ́ yẹn. Mo ń tẹ̀lé tírélà bọ̀, a máa ń sun quarry ni. Àwa débi ọjọ́ yẹn, kí ni ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, atẹ́gùn lásán ni. Ọlọ́run yọ wá ń jẹ́ yẹn sá, torí mọ́tò padà l'accident. So kí ni mo fẹ́ fàyọ fún yín ni pé oníkálukú kò mí pé eléyìí tí ń ṣe léyìí o, àbá ṣe o, àjọta no, bó ṣe ń ṣe tiẹ̀ yẹn táwa náà ń ṣe míì yẹn, bẹ́ẹ̀ ṣe ń ṣe tí yẹn táwa náà ń ṣe léyìí yẹn, á padà fi kúnra wọn lọ́wọ́ ni. Ṣùgbọ́n tó ayé pé bìkan náà lájọ lọ, ogun tí wọ́n gbé tì yín yẹn, ìgbà tí wọ́n ń gbógun tì yín táwa ò sí níbẹ̀ yẹn, àwa ò máa gbọ́ ogun tí wọ́n fẹ́ gbé tì yín, àwa làwọn ò máa sọ fẹ́ yín tá a fi ní jẹ́ kẹ́ ẹ jìn sọ́fìn, nítorí pé bìkan náà lájọ ń lọ. Ṣùgbọ́n role tẹ́yìn play yẹn lẹ́ ń play ní time yẹn nígbà táwa ń play another role. For the fact that you are not part of that role or you are not part of this role does not make me the enemy of the one you are doing and doesn't make you the enemy of the one I'm doing. Ìgbà míì gan wa lè jáde bíi pé a faramọ́ ń tẹ̀ ń ṣe, tàbí ká dákẹ́, tàbí ká máa sọ̀rọ̀ ń tẹ̀ ń ṣe níbi tá a wà, ká má sọ̀rọ̀, kó jẹ́ pé ká lè ní information tí ó support yín láti ṣe ń tẹ̀ ń ṣe ni. You don't put all your eggs in one basket. Tẹ́ bá ṣe ó léwu. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Ọlọ́run dẹ̀ fàníyàn kálukú wa kó fi dá wa lẹ́jọ́. Tá a bá jáde tá à ń ṣe é sòbè, irú èyí tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí, ǹjọ́ dénú mi lóòótọ́, àbí mo fi ń ṣe kárí mi, àbí mo ní tí mo fẹ́ gbà ń bẹ̀? Ọba tó rí inú ju ìta wa lọ, ó gbọ́ wa o, ó sì mọ̀ wá.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.